Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwọn ọmọ wa, especially àwọn ọmọ wa ọkùnrin tí ó wà ní òkè òkun. Ó yẹ kí a máa bá àwọn ọmọ wa sọ̀rọ̀, àwọn ọkùnrin ni especially, ká dẹ̀ máa fi àdúrà ràn wọ́n lọ́wọ́. Then ká máa bá wọn sọ̀rọ̀ nípa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní, especially l'Amẹ́ríkà tèmi wà níbí. A lot of times la máa ń kà ní news àwọn ọlọ́pàá tí ọlọ́pàá, police brutality on African American men especially. So ẹ jẹ́ ká máa bá àwọn ọmọ wa sọ̀rọ̀ pé tí wọ́n bá ń wa mọ́tò, tí ọlọ́pàá bá dá wọn dúró, kó má hesitate láti dúró, ṣùgbọ́n kó dúró níbi tí iná wà, níbi táwọn èèyàn dẹ̀ wà. Kó má dúró níbi tí ó ṣókùnkùn àbí tí kò séèyàn níbẹ̀. Ọlọ́run máa mú wa, because a rí oríṣiríṣi news, àwọn ọlọ́pàá tó máa mọ̀ọ́mọ̀ tó máa shoot àwọn ọmọ ọkùnrin dúdú, tó máa ní àwọn rí ìbọn lọ́wọ́ wọn, wọ́n mú nǹkan kan dání tó dàbí ìbọn. Ọlọ́run jẹ́ ká rìn níjọ́ tí ebi ń pọ̀nà o. A dẹ̀ ní wà ní wrong place at the wrong time. Bóyá ká má bá àwọn ọmọ wa sọ̀rọ̀, tó bá dá wọn dúró, kó wà cordial. Gbogbo nǹkan tó bá ń béèrè lọ́wọ́ wọn, kó sọ fún wọn, kó má ṣàgídí pẹ̀lú wọn, because a lot of àwọn ọlọ́pàá yìí ló jẹ́ pé àwọn tí wọ́n like dúdú. Àwọn míì gba iṣẹ́ yìí láti máa ṣe ìkà ni, wọn ò fẹ́ràn dúdú. Àwọn tó ń sọ pé they are so racist. Ọlọ́run máa mú wa. Ẹ ká máa bá àwọn ọmọ wa sọ̀rọ̀ pé kó ní sùúrù tó máa ń bá wọn sọ̀rọ̀. Ọwọ́ wọn méjèèjì kó gbé sí orí steering. Tó bá dẹ̀ ní kó jáde, kó na ọwọ́ wọn méjèèjì sókè, kó má mú cellphone wọn dání. Torí ìgbà míì wọ́n á ní àwọn rí nǹkan kan tó dàbí ìbọn lọ́wọ́ wọn, tí ó jẹ́ pé irọ́ ló máa ń pa ńgbà míì. Àti oríṣiríṣi tó jẹ́ pé bíi mẹ́rin àbí mẹ́fà ọlọ́pàá ló máa jump lórí ọmọkùnrin, tó máa fi ẹsẹ̀ wọn sí lọ́rùn tí èèyàn ò ní lè mí. Wọ́n á dẹ̀ máa sọ fún wọn pé òun ò lè mí, but ìkà ló pọ̀ jù nínú àwọn ọlọ́pàá yìí. Àwọn obìnrin míì náà, tá a bá mọ̀ pé àwọn ọmọ wa wọ́n ní temper, sorry, wọ́n ní temper, yẹ ká máa bá wọn sọ̀rọ̀ pé kó máa ní sùúrù, because ilé ayé ta wá kò sí duplicate fún. Ọlọ́run má yẹ ká rìn níjọ́ tí ebi ń pọ̀nà lẹ́ẹ̀kan sí. Ọlọ́run má yẹ ká wà ní wrong place at the wrong time. Ilé ayé yìí kò yẹ, tó bá ti lọ, tó ti pajúdé, ó ti lọ nìyẹn o. Ẹ yẹ ká dẹ̀ bá àwọn ọmọ wa sọ̀rọ̀ kó máa ní sùúrù. Kò sí bá ṣe lè bá wọn sọ̀rọ̀ tó nígbà míì náà, nǹkan míì ni wọ́n máa ṣe, but Ọlọ́run á fún wa ṣe. Agbára kì í gbà, àdúrà ló ń gbà. Ẹ yẹ ká máa fi àwọn ọmọ wa sí àdúrà ní ojoojúmọ́, ká máa pray fún wọn, ká máa gbàdúrà fún wọn pé Ọlọ́run jẹ́ kó rin àfi àfẹsẹ̀ ẹ̀ sí mímọ Yorùbá yẹn dáadáa, kọ́lọ́run máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wọn. Gbogbo ibi tó bá ń lọ, kójú Ọlọ́run, ààbò tó nípọn, kọ́lọ́run máa bá a dáàbò bò wọ́n. Then ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa, wọn ò sí lẹ́gbẹ̀ẹ́ wa. Àwọn ọmọ míì, California làwọn parents wọn wà, ó lè jẹ́ Florida ni àwọn parents ń gbé. Kò sí tí ojú Ọlọ́run ò sí, pé ká ṣáà máa gbàdúrà fún wọn pé kọ́lọ́run kó dáàbò bò, kó máa dáàbò bò wọ́n, kó ojú Ọlọ́run kó tanná ìmọ́lẹ̀ sí wọn lára, kó wà ní right place at the right time, kó má wà ní wrong place at the wrong time. Then káwọn ọmọ wa náà, ká máa sọ fún wọn pé òru kò mọ ẹni ọ̀wọ̀. Gbogbo nǹkan tó bá ń ṣe, kó máa ṣe lójúmọmọ. Tó bá dẹ̀ máa jáde lálẹ́, kó rí i pé wọ́n pé méjì mẹ́ta. Then especially tó bá lọ sí club ńgbà míì, ọtí tó bá fi sílẹ̀, kó má padà mu ọtí yẹn mọ́. Tó bá fẹ́ lọ lo restroom, kó sọ fún àwọn tó jọ wà ńbẹ̀, or kó pé méjì mẹ́ta, kó jọ lọ sí restroom, kó lọ lo restroom. Gbogbo nǹkan tó máa ń ṣe, kó máa fi tó àwọn ọ̀rẹ́ wọn létí, torí ìgbà míì wọn kì í sọ̀rọ̀ wọn fún wa. Then ká máa sọ fún wọn tó bá ń dágbére ibi tó ń lọ fún wa, kì í ṣe pé a máa sọ fún wọn pé kó máa lọ, but kó sọ ibi tó ń lọ fún wa. Ẹ lè sọ pé ẹ ń lọ down the street nsìn, kó jẹ́ pé ẹ lè lọ tí màá máa gbúròó yín láti Orange County. So kí wọ́n sọ òtítọ́, kí wọ́n lè mọ òbí, kó lè mọ ibi tí ọkùnrin máa wà pé àbí báyìí lọmọ mi ń lọ. Kò sí kí wọ́n máa sneaky ṣe nǹkan, kò dá ń gbà mí. Ọlọ́run máa mọ̀ wá. Nǹkan tí mo kàn ní kí n sọ̀rọ̀ ní pẹ̀lú òní nìyẹn. Ọlọ́run ọba tó dá ọjọ́ òní Kò ní jẹ́ ká fi ọwọ́ wa gbá àwọn ọmọ wa sí o. Àwọn ló máa gbẹ̀yìn wa, á dẹ̀ dàgbà. Àwọn ọmọ wa á jẹ́ ọmọ tó máa láàánú wa. A ní fojú sunkún wọn, a dẹ̀ ní fara gbàwẹ̀ wọn. Ijó ẹ̀yẹ wọn, wọn ò ní fi wá pamọ́ o. Wọn ò ní ṣe 2 minutes silence fún wa. But ẹ jẹ́ ká máa bá àwọn ọmọ wa sọ̀rọ̀. Even though nǹkan bá fẹ́ gbọ́ ló máa gbọ́. But ẹ má yẹ ká hesitate láti máa bá wọn sọ̀rọ̀. Ẹ má dẹ̀ jẹ́ ká hesitate láti máa gbàdúrà fún wọn. Ẹ má dẹ̀ jẹ́ ká hesitate láti ṣe dáadáa fún àwọn ọmọ ẹlòmíì. Because nǹkan tí wọ́n bá put out nígbà míì ló máa wá ń bá wa. Ọlọ́run jẹ́ ká burú bá wa o. Nǹkan tí mo fẹ́ sọ nípa ẹ̀ lónìí nìyẹn. Ọlọ́run á máa fi ìṣọ́ ẹ̀ ṣọ́ àwọn ọmọ wa. It goes for both female and male kids. Àwọn ọmọ wa tàbí children, ó go for them. But ọkùnrin ló pọ́n mọ́ jù ní Amẹ́ríkà tó máa sọ pé àwọn ọlọ́pàá wọ́n lù wọ́n pa, wọ́n shoot wọn. Ọlọ́run jẹ́ ká rìn ijọ́ tébi ń pọ̀nà. Ọlọ́run dẹ̀ ní jẹ́ ká wà ní wrong place at the wrong time. Àdúrà wa á gbà lórí àwọn ọmọ wa o. A ní fojú sunkún wọn o. Ọjọ́ alẹ́ wa, á jèrè wọn, àwọn náà dẹ̀ jèrè wa lógo Ọlọ́run. So ọ̀rọ̀ mi ò ju báyìí lọ. Kọ́lọ́run máa fi ìṣọ́ ẹ̀ ṣọ́ wa. Peace out. Ire o.